Gbogbo wa gbára wa gbára ayé, ẹ jẹ́ á ṣe jẹ́jẹ́. Gbogbo wa ọ̀rọ̀, gbogbo wa ọ̀rọ̀ ilé ayé, ẹ jẹ́ á máa tẹ̀lẹ̀ jẹ́jẹ́ o. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Ẹ báwo ni mo bá yín? Ǹjẹ́ dáadáa ni mo bá yín? Dáadáa lèmi náà wà, mo dẹ̀ mọ̀ wípé dáadáa lẹ máa wà. Ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ mọ̀ bá ṣe máa ń ṣe ń bí. Fún àwa tí a bá fẹ́ rí Àìsíkì apá kejì wò lóní kọ́mọ́nkóbó tí wọ́n bá ti ń ṣàfihàn, ìyẹn ṣáà ti tẹ apá kejì sí abala ìrántí, ìyẹn comment section. Ọpẹ́yẹmí máa ṣe kí ni, ó máa tẹ̀ sí yín tí wọ́n bá ti ń ṣe àfihàn ẹ̀ lóní kíkún. Fún àwa tí a bá tí wo Àìsíkì, ibi tó bó lọ́ ti ń ṣe Àìsíkì, bó lọ́ ti ń ṣàfihàn ẹ̀ lórí Adekaz Premium TV, níbẹ̀ lẹ ti máa rí Àìsíkì wò. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, àtúpalẹ̀ làwa máa ń ṣe bí fún ẹ̀yin tó bá jẹ́ wípé àìgbà àkọ́kọ́ yín leléyìí bí báyìí. Àwa máa ń sọ ọgbọ́n tá a rí kọ́ nínú eré àgbéléwò, àwọn kùjẹ̀kùjẹ̀ tó wà nínú eré àgbéléwò àti àwọn nǹkan tí a lérò pé ó tún máa ṣẹlẹ̀ nínú apá kejì. Ẹ máa bá mi ká lọ, ẹ̀yin tèmi. Ṣé ẹ rí, ẹ jẹ́ n kọ́kọ́ gbóṣùbà fún ẹni tí ó kọ eré àgbéléwò yìí, Yéwándé Fámákì. Iṣẹ́ lẹ ṣe, mo gbé fún yín torí wípé ṣé ẹ rí gbogbo fíìmù eré àgbéléwò yìí, gbogbo ẹ̀ ni ó ṣẹ̀ǹgẹ̀ dáadáa, gbogbo wọn ni wọ́n ṣiṣẹ́ takuntakun. Ṣé ẹ rí wípé ká sọ láti ibi ọkọ̀ tí wọ́n lò ní, ibi orin tí wọ́n kọ ni, wọ́n dìídì ṣe orin fún eré àgbéléwò yìí tó jẹ́ pé ó jẹ́ kí eré àgbéléwò yìí kó mú ọpọlọ dání dáadáa. Ṣé ẹ rí, mo máa fẹ́ràn ẹ̀. Ó ti tó bí ọjọ́ 2 kan tí mo ti fẹ́ wò ó, àmọ́ torí àsìkò kò gbà mí láti ṣe kíni láti wò ó. Nígbà tí mo wá wò ó ní èní yìí, mo wá pé, ah, eré àgbéléwò tó kọ́ni lọ́gbọ́n, tó kọ́ni ní ìmọ̀, òun leléyìí. Ẹ jẹ́ n kọ́kọ́ sọ nǹkan alákọ̀ọ́kọ́ tó wà níbẹ̀ ni wípé, ní ti wípé wọ́n fi àṣà àti ìṣe wa hàn. Ó wá, wọ́n ṣe bí eré ayé àtijọ́ nígbà ayé ìgbàanì, òun ni wọ́n mú wa lọ. Ó wá jẹ́ kó ṣe kíni, kó wọlé sí mi lára, ó wọ akínyẹmí ara mi. Ẹ̀yin tọpẹ́yẹmí, nínú eré àgbéléwò yìí láti rí Mercy Aigbe Erikitola, òun ló jẹ́ wípé ó lówó, ó tún ní agbára. Rónkẹ́ Odùsànyà, òun ni Fọláwíyọ́. Dámilọ́lá Òní, òun ló ṣe ọmọ Erikitola. Yẹmí Ṣọ́ládé, òun ni Irunmúlówó. Bẹ́ẹ̀ náà ni Fatai Odua, àwọn ni babaláwo nínú eré àgbéléwò. Àwọn ni Awópégbà. Ẹ̀yin tèmi, Erikitola ó ní owó, ó ní ìfọ̀n, ó ní èékánná. Ṣé ẹ wá rí Yẹmí Ṣọ́ládé, àwọn tó jẹ́ Irunmúlówó, àwọn ni wọ́n rí arẹwà obìnrin Erikitola lọ́ní pé káwọn ṣe kíni, káwọn gbé súnmọ́ kó jẹ́ aya lọ́ọ̀dẹ̀ àwọn, káwọn máa wá ṣe kíni, káwọn máa yínú ọlá. Ṣé ẹ wá rí Erikitola, ó ti bímọ kan rí o, tí àwọn olóyìnbó máa ń sọ wípé single mother, ìyẹn adélébọ̀, òun ni Erikitola ní eré àgbéléwò yìí. Ṣé ẹ wá rí Irunmúlówó, kò wá mọ̀ wọn rẹ̀. Ó wá wò wípé torí ó ti lówó, ó lọ́lá, kóun náà ṣe kíni, kóun gbé súnmọ́, kóun kó di aya ní ọ̀dẹ̀ òun. Ẹ̀yin tèmi, bẹ́ẹ̀ ni Irunmúlówó máa wọlé sí Erikitola lára, ló bá wá ṣe kíni, ó fẹ́ gbẹ̀yìn gbèrú Erikitola. Ọpẹ́lọpẹ́ ọ̀rẹ́ Erikitola yẹn Fọláwíyọ́ tó já sí wípé àwọn tó lówó wọn máa ń ṣe kíni, wọn kò ń ṣojú lásán ló fi ń dúró. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, Erikitola ni wọn bá lò. Àmọ́ Erikitola wá ṣe kíni, ó wá ní pé òun gbọ́n ju Irunmúlówó lọ. Ó padà ṣe kíni, ó padà yí, ó padà gbèrú Irunmúlówó lẹ́yìn ni o. Torí ó padà lọ bá Awópégbà. Awópégbà ni babaláwo, ìyẹn Fatai Odua. Àwọn ni babaláwo tí wọ́n fẹ́ ṣe oògùn owó fún Irunmúlówó. Wọ́n fẹ́ fi Erikitola ṣe oògùn owó fún Irunmúlówó tí Erikitola fi wá gbọ́. Ṣe rí pé ọpẹ́lọpẹ́ pé Erikitola lágbára, òun ló máa gba Erikitola lẹ̀ o. Ó wá padà lọ ṣe kíni, ó lọ padà lọ bá Awópégbà. Ó wá ń bá Awópégbà sùn. Ṣe rí wípé Awópégbà mú Erikitola rìnrìn àjò. Ṣebí ìyẹn ló yẹ kí Erikitola wò, àmọ́ Erikitola wò wípé òun gbọ́n torí wípé òun lówó, òun lóògùn, òun dẹ̀ ní ọpọlọ. Ó padà ṣekú pa Awópégbà. Ṣé a máa ní nǹkan tí Awópégbà náà mọ̀ jẹ́, òun ló ṣekú pa wọ́n? Ẹ̀yin daddy wa, nígbà tí ẹ̀yin náà ti mọ̀ wípé alágbára obìnrin ni, kò yẹ kẹ́ ẹ ṣe kíni, kò yẹ kẹ́ ẹ gbéra lẹ̀ torí wípé a máa rí yín bí ọ̀dàlẹ̀. Nǹkan tí ó fi mú yín tí ẹ fi da Irunmúlówó, ó ṣeé ṣe kí ẹ da òun náà, torí ẹ̀ ló ṣe ṣe kíni, ló ṣe sọ fi ṣe ẹni tó bá yára lògùn gbè, òun ló ṣe fi ikú pa yín. Ẹ̀yin tèmi, ǹjẹ́ ẹ rántí wípé ọmọ ọ̀dọ̀ Erikitola, ẹ mọ̀ pé ó lóyún? Wọ́n wá ti sọ fún un níbi tí Awópégbà mú lọ. Wọ́n sọ wípé ògo ó wà nínú ilé ẹ̀.
Ṣé wàá rí i pé Erikitola náà wá ṣe bí pé òun lóyún torí pé kó lè gba oyún ọmọ tí ọmọ ọ̀dọ̀ ẹ̀ fẹ́ bí? Ẹ mọ̀ pé Erikitola gbọ́n, obìnrin tó gbọ́n ni, tó ní làákàyè. Ẹ̀yin tèmi, ó gbé ọmọ yẹn, ọmọ yẹn ló padà di Dámilọ́lá Òní. Ìyẹn tí ẹ bá ń fi ọkàn bá eré àgbéléwò yẹn lọ. Ẹ mọ̀ wípé Erikitola ti bímọ ọkùnrin kan tẹ́lẹ̀ tó jẹ́ wípé iléèwé lọmọ yẹn ń gbé. Òun ni ó padà dàgbà yìí tó wá jẹ́ wípé ó ń da ìlú láàmú, tó jẹ́ pé ibi tó bá wọ̀, wàhálà ni, ibi tó bá wọ̀, ìjọ̀gbọ̀n ni. Ẹ̀yin tèmi, àṣé ọmọkùnrin yìí ó ń bá àbúrò ẹ̀ sùn. Ǹjẹ́ ọmọkùnrin yìí mọ̀ wípé Dámilọ́lá Òní ọmọ ìyá òun ni àbí kò mọ̀? Kí ló wá fà á tí ó fi ń bá àbúrò ẹ̀ sùn? Ẹ̀yin Tọpẹ́yẹmí, ibi tí wọ́n fẹ́ fi wá sí nìyí, ibi tí wọ́n fẹ́ ká wò nínú apá kejì. Ẹ̀yin tèmi, ẹ̀sùn mọ́ bí, kí lẹ́yìn lérò pé ó máa ṣẹlẹ̀? Ṣé Erikitola ti kú ni àbí báwo? Ṣé bẹ́ẹ̀ ni àkọ́bí, ìyẹn ọmọkùnrin tí Erikitola, ṣe ń bá àbúrò ẹ̀ sùn ni? Ẹ̀yin Tọpẹ́yẹmí, ẹ jẹ́ ká jọ fi wò ó. Ó ń bá àbúrò ẹ̀ sùn nítorí wípé ọmọ àlè ni ọmọkùnrin yẹn náà máa jẹ́, torí tí ò bá ń ṣe ọmọ àlè, ó pèèyàn ní àbúrò ẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní kì í mọ́lẹ̀, òun bá sùn. Ṣé ká wá ní pé Erikitola ń jẹ iṣẹ́ ọwọ́ ẹ̀ ni? Kò sí kò sí, ó máa jíṣẹ́ ọwọ́ ẹ̀, ó máa jìyà ẹ̀, torí wípé oògùn àtagbára tó ní, ó mú ìwà àkàmọ́, ó ń ṣe dáadáa lẹ́gbẹ̀ẹ́ kan. Torí ọmọ ọ̀dọ̀ tí ó gba ọmọ lọ́wọ́ ẹ̀, kí ló máa ṣẹlẹ̀ sí ẹ? Mọ̀ pé ìyẹn máa sunkún. Ẹni tí ọmọ ṣaláìsí lọ́wọ́ ẹ̀, inú abímọ kú ò kì í dùn. Ó máa gbé gbogbo ẹni nǹkan tó bá ṣẹlẹ̀ tọmọ fi kú mọ́ lọ́wọ́, torí wọ́n máa ná ọmọ kú nítorí Erikitola lóyún débi wípé wọ́n máa sọ fún pọ́mọ ẹ̀ kú nígbà tó bá bímọ, torí pé Erikitola ò lóyún débi pé ó máa gbé ọmọ míì pé bóyá ọmọ yẹn kú àbí nǹkan kan lé lọ́wọ́. Ṣẹláwíyá àbí kí lorúkọ ẹ̀, ìyẹn ọmọ ọ̀dọ̀, ó lè padà má rí ọmọ, tàbí kó jẹ́ wípé wọ́n máa lù pa náà ni tí wọ́n fi máa gba ọmọ lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, nǹkan tí èmi ń rò nìyẹn. Ẹ jẹ́ kí èmi mọ̀ nǹkan tí ẹ̀yin bá rò ní abala ìrántí ìyẹn comment section, nǹkan tí ẹ lérò wípé ó máa ṣẹlẹ̀ nínú apá kejì. Ẹ̀yin tèmi, kí ni ọgbọ́n tí ẹ̀yin rí kọ́? Ẹ jẹ́ ká mọ̀ ní abala ìrántí. Ọgbọ́n tèmi rí kọ́ ni wípé Erikitola ó kò ní, ṣé máa ní ó níwà ṣá? Ó níwà níwọ̀nba, àmọ́ agbára àwájù ó ti pọ̀ jù fún un, torí pé kò yẹ kó pa Awópégbà, torí pé ó sì máa padà nílò Awópégbà. Àbó lérò wípé ibi tí Awópégbà mú òun lọ, ṣó lè dá lọ bẹ̀ ni? Kò ṣeé ṣe, ẹ̀yin tèmi. Ṣá máa ní agbára tiẹ̀ tó ní, ó ṣeé ṣe kó lè lọ síbẹ̀ yẹn padà? Mi ò lérò bẹ́ẹ̀, torí wípé ọmọ tí ó gbé nísìn, òun ni àkọ́bí ẹ̀ tí ń bá sùn yìí. Ṣé ọmọ yẹn máa padà di ògo? Ṣé ó ti pa ọmọ yẹn báyẹn ní nígbà tí ó forí ẹ̀ la orí ibùsùn tó fẹ́ bá a sùn? Ẹ̀yin Tọpẹ́yẹmí, ìbéèrè má pọ̀ o. Ìrònú náà pọ̀, ibi tí wọ́n gbé wa sí náà pọ̀. Èmi mọ̀ wípé Erikitola, nǹkan tó máa padà gbẹ̀yìn ayé ẹ̀ kò lè dáa, torí wípé owó àníjù tó ń wá kiri, agbára àpọ̀jù tó ń wá kiri, ó máa padà fi ṣe kíni, ó máa padà fi han ara ẹ̀ léèmọ̀ ni. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, ẹ jẹ́ a gbóṣùbà fún Yéwándé Fámákin. Iṣẹ́ ló ṣe, torí òun ni àwọn ni wọ́n kọ eré àgbéléwò yìí, bẹ́ẹ̀ ni àwọn ni wọ́n gbé owó sílẹ̀ nínú eré àgbéléwò yìí. Gbogbo nǹkan tí wọ́n dẹ̀ ṣe nínú eré àgbéléwò yìí, ah, wọ́n náwó sí i, ó mọ̀pọ̀lọ́ wá. Ẹ̀yin Tọpẹ́yẹmí, tí n bá ní kí n rate eré àgbéléwò yìí, máa fún wọn ní 10 nínú 10. Wọ́n gba 10 10. Bẹ́ẹ̀ ni, torí wípé ó mú ọpọlọ wá, ó kún gbogbo ẹ̀, ṣe kí ni, ó mìnì jọ̀jọ̀ mọ́ra wọn. Eré àgbéléwò bó ṣe yẹ kó ṣe máa ṣe fún wa ni. Àwọn ẹlòmíì á kàn ṣe eré àgbéléwò, wọ́n á ṣe ní òfégè, wọ́n á ṣe bíi wípé ẹni tó ń ya normal vlog nínú ilé ẹ̀, bí àwa normal people tá à ń gbé, tá a kàn gbé fóònù tá à ń ya vlog. Bẹ́ẹ̀ lọ ẹlòmíì ṣe máa ń ṣe eré àgbéléwò ńgbà míì. Àmọ́ eléyìí kò fún wọn tán, wọ́n ṣe kí ni, wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́, ó mọ́pọlọ wá. Ẹ̀yin Tọpẹ́yẹmí, ẹ mọ bá a ṣe máa ń ṣe níbí gẹ́gẹ́ bí mo ṣe sọ fún àwa tí a bá fẹ́ rí apá kejì wò lóní kọ́mọ́nkóbó. Ìyẹn ṣáà ti kọ apá kejì sí abala ìrántí, ìyẹn comment section. Ọpẹ́yẹmí máa ṣe kí ni, Ọpẹ́yẹmí máa tẹ̀ sí yín lóní kọ́mọ́nkóbó tí wọ́n bá ṣe ń ṣàfihàn ìlú ní kíkún. Ẹ̀yin tèmi, kò gbọ́dọ̀ gùn jù báyìí lọ. Ẹ mọ̀ pé tó bá gùn jù báyìí lọ, kò ní make sense. Mo mọ̀ pé mo ti gbà àkókò yín. Ẹ jẹ́ kí n máa wá lọ báyìí. Ẹ̀yin a máa sọ wípé ibi tẹ́ ti ń rọra data kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò. Ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó rí, ire báyìí lójú yín máa máa rí. Ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere. Gbogbo wa báyìí la jọ máa ṣe rere lápapọ̀. Ẹ̀yin Tọpẹ́yẹmí, àkówó ojú lọ́nà apá kejì. Màá tún máa rí yín nínú fọ́nrán mi tó ń bọ̀. Àmọ́ ẹ má gbàgbé láti like fọ́nrán yìí. Ó dàbọ̀.